Ah, Gumi ti tú àṣírí, Gumi ti tú àṣírí. I mean it when I say it. Mo ṣe tán, mo máa fi gbogbo screenshot evidence hàn yín. Abájọ tí Gumi rìn fanda fanda fanda, àṣé Gumi mọ ohun tó ń sọ. Ẹ̀yin èèyàn wa, ṣe ṣetán àti rí evidence? Gumi ti dà àwọn evidence kan síta tó jẹ́ wípé under normal circumstances, ẹni tí ó bá wá expose, tí ó bá mọ̀ nǹkan tó ń lọ nìkan ni ò ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí báwọn Fúlàní ṣe ń pààyàn, báwọn Fúlàní ṣe ń jíyàn gbé. Gumi ti wá tú àṣírí síta. Ẹ wo evidence eléyìí. Nísìnyí tẹ́yìn náà ti wá rí àwọn headline yìí, kí lẹ rí sí? News ló gbé o. Mo máa farabalẹ̀ ká fún yín word for word, kẹ wá gbọ́ nǹkan tí Gumi sọ lánàá. Ẹ dúró ná, ta ni wọ́n ń tàn? Ta ló ń tànyàn? Ta ló ń tanra ẹ̀? The Editor ló gbé, news channel ní The Editor. Ó ní security agents are aware of bandit hideout, they accompany iPhone Gumi. Òun èmi kọ́ ni mo sọ. Gumi ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀. Gumi ní àwọn ìjọba wọn mọ ibi táwọn tó ń pa àwọn èèyàn wà. Ó ní òun challenge wọn kọ́ lọ bẹ̀ kí wọ́n lọ bá wọn fà. Gumi ní Kaduna, wọ́n ní Kaduna-based Islamic cleric Ahmad Gumi, in a revealing interview on Nigeria Info FM, kò sọ lórí orí rédíò ló ti lọ sọ o, kẹ́ lè mọ̀ pé mo ra ẹ̀ ó kún gan, kẹ́ lè mọ̀ pé Gumi ó mọ̀ nǹkan tó ń sọ. Now, Nigeria Info FM stated that security forces are aware of the hideout used by the Afẹ̀míṣòfò in the northern region of Nigeria. Ó yá, Gumi ti confirm fún wa. Ó ní àwọn ìjọba wọ́n mọbi tí àwọn tó ń pa wá, tó ń jí wa gbé, tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn wa, tí wọ́n jẹ́ káwọn bàbá wa dáko lóko, tí wọ́n jẹ́ káwọn ìyá wa lè lọ sọ́jà, tí wọ́n lè jẹ́ ká travel from one state to another. Gumi jẹ́ kó yé gbogbo ayé nísìnyí pé ìjọba Nàìjíríà mọbi tí wọ́n wà, gbogbo àwọn security wọ́n mọbi tí wọ́n wà, ní pé wọ́n mọbi tó wà ní north. With this information only, ṣe rò pé jẹ́ kí Gumi sun lé ní alẹ́ yìí if Nigeria is a working country? Tí Nàìjíríà bá jẹ́ orílẹ̀-èdè tó confam, ṣó jẹ́ kí Gumi sunlé ẹ̀ lálẹ́ yìí? Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni àwọn leader wa tí wọ́n head gbogbo ministries, tó head àwọn securities, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ bí àwọn arábí ṣe ń pa wá, a ní kó pa Gumi. Ó jẹ́ kó lè mú Gumi lọ́wọ́ dání. Ó yá, nìṣó bí táwọn tó sọ yìí wà. Àwa ò mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n wà níbẹ̀. Ó yá, nìṣó. But we have not seen any reaction from the government látìgbà tí Gumi ti ń sọ̀rọ̀, tó ti ń sọ pé àfi kí Tinubu kó kówó fáwọn bandits, kó fún wọn ní trillions of, wọn béèrè million, wọn béèrè billion, trillions. Ó ní àfi kó fún wọn. Mo máa ẹ wò, ẹ tí gbọ́ nǹkan kan o. Ẹ máa gbọ́. Gumi known for his controversial Gumi and no for his, bí wọ́n ṣe kọ́ nìyẹn o, kí ẹ tó torí àwọn bá máa ní ẹwọ máa fi ń tàbọ̀ ń tọ́kọ síbẹ̀ ni mò ń kà síta yìí. Gumi comma, kí ni comma and so Gumi known for his controversial view disclosed that this agent had accompanied him on mission to negotiate with the bandits, suggesting an intricate knowledge of their operation and locations. During the discussion, Gumi emphasized the necessity of negotiation with the perpetrators behind the recent abduction of approximately 287 students from Kuriga local government. Wọ́n fi local sí bọ̀, local ló fẹ́ kọ, from Kuriga Local Government Secondary and Lee Primary School.
In the Chikun Local Government Area, Kaduna State. He proposed that negotiation could lead to a safe return of the captive without necessarily involving financial transaction, hinting at potential prisoner swaps. Ṣé ń gbọ́? Ṣe rí pé Gumi yìí, ṣe rí pé àwọn kan ni wọ́n rán Gumi níṣẹ́? Ṣe gbọ́ statement tó make ń bẹ̀ yẹn? Ẹ jẹ́ kí n tún kà fún yín. He opposed that negotiation could lead to a safe return of the captive without necessarily involving financial transactions, hinting a potential prisoner swaps. Èmi kọ́ ni màá sọ̀túnmọ̀ ẹ̀ fún yín, torí mo mọ̀ pé ẹ̀yin ìyá àti bàbá mi tí ẹ̀ ń gbọ́ mi, ọlọ́gbọ́n ní gbogbo yín sì nìkan tí mo sọ yẹn yé. Gumi portrayed the bandits as marginalized citizens deprived of basic social service like education, infrastructure and water. Ṣé ẹ̀ gbọ́ ohun tí Gumi sọ? Ẹ wo ibi tó kó wọn síbẹ̀ yẹn. Ah, ẹ wo orú àwọn èèyàn tá a bá tán ní ẹ tí gbọ́ kankan o. Ẹ wo orú àwọn èèyàn tá a bá tán nítorí Ọlọ́run. A dẹ̀ ń sọ, àwọn wèrè kan ń takò ẹni tó tún dìde tó fẹ́ kó wa kúrò lóko ẹrú. Àwọn wèrè kan tún takò wọ́n. Now, he suggested that their criminal activities stem from this unaddressed grievance and advocate for a government amnesty program akin to what was implemented in the Niger Delta region. Ṣé ń gbọ́ o? Aiming to quell the rising tide of insecurity in the north. He said, "I don't think the security agents are truthful with you. When I go, I go with them. I don't go alone." Ṣé ẹ gbọ́ nǹkan tí Gumi ń sọ? Ẹ gbọ́ nǹkan tí Gumi ń sọ. Is this not, ṣé lè wo tí tó fún wa láti sọ wípé ó dáa, ẹni mi kọ́ lẹ ti máa gbọ́ pé ìyá tíṣà lájẹ́? Speaking on the identities of the bandits, Gumi said they are mainly herdsmen who are largely Nigeria with few foreigners. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Tá a bá ń sọ fún yín pé oko ẹrú la wà, ẹ jẹ́ kí gbogbo wa ká jọ dìde, ká ṣe ra wa lóṣùṣù ọ̀wọ̀. Ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu Gumi. Ṣáwa la bà tiwọn jẹ́ pé kọ́ má kàwé? Ṣáwa la bà tiwọn jẹ́ pé kọ́ má wá expose? Ẹ kẹwọ́ wọ́n bàǹtà bàǹtà tí Gumi ń pa. Ó ń fẹ́ àwọn tí wọ́n ń jíyàn gbé tó ń pààyàn, ó ń fi wọ́n wé Niger Delta. Ṣèbí Niger Delta ń jà fẹ́ẹ̀tọ́ wọn ni? Ṣé Niger Delta ń jíyàn gbé ni? Ṣé Niger Delta sọ pé àwọn tó ń dáko kọ́ má dáko ni? Tó bá fẹ́ amnesty program fáwọn èèyàn wọn tó wà lẹ́wọ̀n, ṣé àwọn tó wá ń pa yìí ló fẹ́ fún wọn ní amnesty? Ṣe rí pé Gumi yìí, ó jẹ́ kí wọ́n gbé bọ̀, wọ́n ní fẹ́ gbé Gumi nítorí àwọn ọ̀rọ̀ tó sọ kalẹ̀. Ó ṣò pé Gumi ní àwọn bàbá àṣàlẹ̀ kan tó ń tì jáde kó wá sọ̀rọ̀. Who is Gumi? Gumi is just a cleric. Gbogbo àdìlájọ mọ̀ wípé àwọn Fúlàní, àwọn tó bá ti jẹ́ àáfàá wọn, tó bá jẹ́ ìmáàmù wọn, wọ́n máa ń rí wọn bí Ọlọ́run. So nǹkan tó bá ti sọ báyìí, gbogbo wọn ni wọ́n jọ sọ. Ó wá kù sọ̀wọ́ àwa ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà Yorùbá, ṣe ń ráyé? Ṣe wípé àwọn wèrè níjọ́ tí àwọn Fúlàní tí wọ́n pa ọba náà, ń tí wọ́n sọ náà nìyẹn. Wọ́n ní wọn ò kàwé, wọn ò lajú, nǹkan wà socially. Ẹni tí ó kàwé, tí ó wà socially, tí ó wà expose, tó ń béèrè 40 trillion, ṣó fẹ́ ná nínú igbó ni? Ṣe rí pé wèrè làwọn ará bíi? Ẹni tí ó wà expose ten claim pé wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. What do they want to do with 40 trillion? Kò béèrè 40 kọ́bọ̀, kò béèrè ₦40, kò béèrè $40, kò béèrè 400,000, kò béèrè 40 million, kò béèrè 40 billion, ó béèrè 40 trillion.
Olórí burúkú Gumi jẹ́ ń claim pé àwọn ará bíi wọn lajú ló fà á tó fi ń ṣìwàwù. Wọn ò mọ ohun tó ń ṣe ni wọ́n ṣe ń ṣìwàwù. Wọn ò kàwé, wọn ò ká kíní kan kìnì kan. Báwo ló ṣe máa fi àwọn tó ń jí ṣe báwọn Niger Delta, àwọn yẹn ń jà fẹ́ẹ̀tọ́ wọn ni? Báwo lẹ ṣe máa lọ sílùú àwọn èèyàn níbi tí wọ́n lè momi wọn, tó jẹ́ pé epo ló wà nínú gbogbo omi wọn? Ẹ máa lọ sílùú wọn, ẹ máa lọ gbọ́n epo níbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ní túlù wọn ṣe. Ń tọ́nà ń fún wọn pé kó fi tún agbègbè wọn ṣe nìyẹn, epo. Ẹ máa lọ bẹ̀, ẹ lọ gbọ́n epo wọn. Wọn ò jẹ àǹfààní kankan nínú epo tá ẹ̀ ń gbọ́n níbẹ̀. Ẹni tó wà ní Kaduna á máa sọ pé òun ní oil well ní Niger Delta. Ẹ dẹ̀ expect káwọn ọmọ ìlú yẹn lajúlẹ̀? Wọn ò dẹ̀ tún rí any opportunity from the government. So ìjà táwọn Niger Delta ń jà nígbà yẹn, mi sọ̀rọ̀ Niger Delta tí wọ́n lọ pa àwọn army nísìn, ìyẹn kọ́ ni mò ń sọ. Látayébáyé làwọn Niger Delta ti ń bá àwọn gọ́ọ̀mẹ̀ntì fà á pé ẹ̀ lè wá máa gbọ́n epo àwọn, kíyà dẹ̀ máa jẹ àwọn. Ìyẹn sì ṣe gbọ́ sétí díẹ̀. Àwọn yẹn ò dẹ̀ wá síbàdàn kọ́ wá pààyàn, wọn ò wá sábẹ́òkúta kọ́ wá pààyàn, wọn ò wá sí Èkó kọ́ wá pààyàn. They are running their activities within their communities, within their area, within their states. Ṣe rí pé Gumi ó ṣe mẹ́yẹ bọ̀ lápò ni? Tó bá mú Gumi tí wọ́n tọ́ṣọ̀ ẹ̀, ó máa ka gbogbo àwọn bàbá ìsàlẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ orí burúkú yìí, because Gumi ò dáṣẹ́ yìí ṣe. I can assure all of you that pé Gumi, iṣẹ́ ibi tó ń ṣe ìkò dáa ṣe. Ó ní àwọn bàbá ìsàlẹ̀, ó dẹ̀ sọ, ó ní àwọn ọ̀gá. Ẹ wo headline yẹn náà, wọ́n ló sọ̀rọ̀ ní ó sọ̀rọ̀ ní Nigeria radio station lánàá, Nigeria Info FM, Nigeria Info FM. Ó túmọ̀ sí pé ó fẹ́ jẹ́ kí gbogbo the whole of Nigeria kí wọ́n gbọ́ nǹkan tó ń sọ nìyẹn. Ó fẹ́ jẹ́ kí gbogbo state tó wà ní àtìlẹ̀ Yorùbá, àtìlẹ̀ Ìgbò, àtìlẹ̀ Haúsá wọn, ó fẹ́ jẹ́ kí wọ́n gbọ́ gbogbo, ó fẹ́ jẹ́ kí everybody kó gbọ́ nǹkan, kí wọ́n gbọ́ nǹkan tó ń sọ. Ó ní security agents are aware of bandit hideouts they accompany, sorry, security agents are aware of bandit hideouts and they accompany, pé ìjọba Nàìjíríà, wọ́n mọ ibi tí àwọn tó ń pa wá wà, wọ́n dẹ̀ mọ àwọn tó ń ṣe agbátẹrù wọn. Ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tí ò bá ní fact, kò ní jáde wá sọ̀rọ̀ nǹkan tó sọ yìí. Then let him help the security personnel, but they turn deaf ear to what he's saying, bóyá torí nǹkan kan àbí ìkejì. Toró dá mi lójú pé tí wọ́n bá ṣí aṣọ lójú eégún, tẹ bá padà máa gbọ́ àwọn tó ń kógun jà wá, àwọn tó jẹ́ wípé a máa wà 100% disappointed ni, àwọn tó jẹ́ pé a ti máa gbórúkọ wọn ni, káwọn tó jẹ́ pé àwọn ló ń gbà wá, àwọn náà ni wọ́n ń ṣe wá. Tá dẹ̀ mọ̀ pé gbogbo àwọn olórí military, wọ́n máa ti receive intel, wọ́n á ti gbọ́, wọ́n ti máa mọ̀ nǹkan tí ẹni yìí sọ. Then kí ló dé tí ẹ ò lè gbé Gumi? Ó yá, tẹ́yìn ò bá tiẹ̀ fẹ́fẹ́ ní sọ fún Nàìjíríà, Gumi is an individual. Ẹ arrest Gumi, ẹ arrest. Ṣé tó jẹ́ APC? Ṣé tó jẹ́ Fúlàní? Bàbá Bọ́lá Ahmed Tinubu, afẹ́jẹ́kẹ́ mọ̀ wípé ọba tó jẹ tìlú da, ayé ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ jẹ tìlú bàjẹ́, ọba tó jẹ tìlú bàjẹ́, ayé ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ jẹ tìlú da tó tòrò, ayé ò ní gbàgbé ẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí tí àwa kan fi dìde ta fi sọ wípé a fẹ́ òmìnira. Gbogbo alájọ mọ̀ wípé oko ẹrú tí yóò bá wà, òun ló ń disturb gbogbo West Africa. Tí ilẹ̀ Yorùbá bá bọ́ lóko ẹrú, tó bá bọ́ lóko ẹrú lè ní Benin Republic máa bọ́ nínú oko ẹrú, Togo máa bọ́ lóko ẹrú, Ghana máa bọ́ lóko ẹrú, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, almost gbogbo West Africa, torí pé n tó wà nílẹ̀ Yorùbá, ó tó gbogbo West Africa, ó tó develop gbogbo West Africa. But some parties, some individuals, they came up with the idea of paddling things, The resources. Ẹ̀yin kan táwa ò mọ̀ tọ́lọ́hún mọ̀, ẹ sọra yín di ọlọ́run ní Nàìjíríà. Ẹ ti gbàgbé pé ìjọ tẹ bá kú, wọn ò ní sí yín pẹ̀lú ₦1. Ẹ ti gbàgbé pé ìjọ tó bá announce pé ẹ kú báyìí, nǹkan tẹ jẹ kó tó announce yẹn, òun nìkan tó bá yín lọ, kò dẹ̀ tún ní bá yín débi tẹ́ ń lọ, inú kòtò ló máa bá yín dé. Kí la mú wáyé? Kí la fẹ́ mú lọ? Tí ẹ̀yin kan tẹ wá mọ̀mọ́ ìyẹn nílẹ̀ Haúsá ni o, àwọn olórí burúkú kó àwọn àgbààgbà Fúlàní, àwọn ló máa ń wàásù jù. Tó bá ń wàásù fún yín báyìí, á dàbí pé kẹ́ máa lá ẹnu wọn. Ìwà wọn ò dẹ̀ dá. Àwọn Fúlàní olórí burúkú yìí, wọ́n wà ní àwọn tó jẹ́ káwọn èèyàn ètì ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn tó dáa ní nílẹ̀ Yorùbá bọ̀. Àtìgbà táwọn Yorùbá wa tí wọ́n ti adopt activities àwọn Fúlàní mọ́ Islam, ó ti jẹ́ kẹ́sìn yẹn ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àìmọye ẹni tó máa ń gbàwẹ̀ ń gba Ramadan tẹ́lẹ̀, àìmọye àwọn tó máa ń bá mùsùlùmí gbàwẹ̀, tó máa ní Ọlọ́run kan náà ni gbogbo wa ń pè. But nígbà tó di pa àwọn Fúlàní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní hùwà oríṣiríṣi, wọ́n á máa dúnbú èèyàn, wọ́n á máa pariwo Allahu Akbar, Allah kíní kan kì, wọ́n á máa po oríṣiríṣi orúkọ táwọn èèyàn nígbàgbọ́ pé orúkọ Ọlọ́run nígbà tẹ̀ ń dúnbú èèyàn. Ìkọ́nú àwọn èèyàn wa tí a jọ ń ṣe Yorùbá Nation, tí wọ́n jẹ́ media, ìyá mi dáadáa lálùbáríkà, Yorùbá wuyì, ìyá yẹn ti ṣe ẹ̀sìn mùsùlùmí fún odindi 40 years. Bọ̀ nígbà tí àwọn olórí burúkú yìí tí wọ́n bẹ̀rẹ̀ wá wọn, ẹ̀sìn yẹn ń sí ìyá yẹn. Ìyá yẹn wá padà róòtọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bí ìbọn wọn ń tọ̀yàn ni. Èmi sọ fún Yorùbá wuyì pé màmá, ẹ gbàgbé ẹ̀yin tèmi mọ̀, tí mo mọ kọ yín, tí mo mọ bẹ ṣe ń ṣe Islam, tí mo mọ̀ pé ẹ fi ọ̀rọ̀ Islam ṣe, tí mo mọ̀ pé ẹ fọ̀rọ̀ Kùránì ṣeré, pé ẹ gbàgbé ẹ pé mo fún yín ní 3 months. Béèrè bí eré, 3 months máa ti kọjá. Mo mọ̀ pé ìyá mi Yorùbá wuyì á máa wo fídíò yìí báyìí. Mo dídí sọ fún pé ẹ lọ sọ́ọ́lídé ní jàre, ẹ ń padà bọ̀, tí mi mọ̀ pé kò ní rí bẹ́ẹ̀. No, ẹ jẹ́ ká ti bìṣáná kíyèsí oògùn. Ẹ wo Gúnmi nísìnyí tó ń kógun jà wáyé clearly, àfà lọ́pẹ́ náà, àfà ńlá ni ní Kaduna. Ẹ lọ wo gbogbo àwọn olórí burúkú tí wọ́n kógun jà wá lẹ̀ Yorùbá ẹ̀, àfà ní gbogbo wọn. Ẹ lọ wo olórí burúkú kan tó pe ẹ̀ ní Northern Youth Leaders, tó ní àwọn tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, kì í àwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn agbénipa. Ó ní freedom fighter àwọn ni wọ́n. Ó dẹ̀ gbé Islam sórí. Òun ló ṣe ń dùn èmi fún àwọn èèyàn wa tó wà nílọrin tí wọ́n ń tẹ̀lé emir, tí wọ́n ń tẹ̀lé Fúlàní. Ah, kábíyèsí Elédùmarè! A sọ fún yín pé ẹ̀sìn Islam ò kì í ṣe, kò ń ṣe bí àwọn Fúlàní ṣe ń ṣe ẹ̀sìn Islam, bẹ́ẹ̀ ni ẹ̀sìn Islam ṣe rí. Ẹ̀sìn Islam ti wà nílẹ̀ Yorùbá kó tó délé Haúsá, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ lẹ́nu bàbá wa Ààrẹ Òpìtàn. Àwọn Fúlàní wọn ò ṣe ẹ̀sìn tó wá. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà, tá bá dé ká wá continue. Ẹ wò.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Ṣe rí kọ́lọ́hún kó ṣàánú.
Àfẹni tó bá fẹ́ tanra ẹ̀ níbi tí ìlú ìlọ nísìnyí, ó ti jẹ́ ká understand pé àwa Yorùbá àti Ìgbò, ojú ẹrú ló fi ń wò wá nílùú yìí ní Nàìjíríà. Ṣé wọ́n fojú ẹrú wò wá ní àbẹ̀rú ni wá? Àwa la máa wá gbéra wa kúrò nípò ẹrú nísìnyí. Òun ni ọ̀rọ̀ tí bàbá wa ṣe Sunday Igboho sọ. Ṣé láti bẹ̀rẹ̀, ta ló pè fún Yorùbá Nation? Nobody. Nígbà tí situation yẹn ṣì wà manageable, ọ̀dẹ̀ èèyàn nìkan ló máa sọ pé Nàìjíríà dá nígbà kan rí. Ẹni tí ó bá jáde síta, tí ó bá wá expose, ẹni tí ó bá kúrò nínú Nàìjíríà ló máa sọ pé Nàìjíríà ti darí. Nàìjíríà ò fìgbà kankan darí. Kẹ̀ẹ̀rẹ́ àwọn orin tí Fẹlá ti kọ sẹ́yìn ni, kẹ̀ẹ̀rẹ́ àwọn orin tí Idris Abdul Karim ti kọ ni, Nàìjíríà scatter scatter, everywhere scatter scatter, wọ́n máa dey suffer suffer, gbósà gbósà láwùjọ kúnná díẹ̀. Ọkùnrin yẹn bákan bákan. Fẹlá náà kọ tiẹ̀ náà, pàdípàdí government oríṣiríṣi, and it's happening up till now. Ẹ wò nǹkan tí àwọn hero legend Nàìjíríà ti sọ sẹ́yìn, gbogbo ẹ̀ ló sì ń ṣẹlẹ̀. Tó bá péyàn ní abì fún radarada, ṣèbí apá fún ẹ̀ mọ́ ni. Ìjọ téèyàn bá ti mọ ogun tó ń jà, ìjọ yẹn lógun yẹn ṣe. Àwa ọmọ Yorùbá ti mọ ogun tó ń jà wá, a ti mọ̀ wípé àwọn Fúlàní, àwọn ni ọ̀tá tí ọmọ Yorùbá ní ní Nàìjíríà. Then kí ló dé tí a kóra wa kúrò lọ́dọ̀ wọn? Àwọn bàbá wa ò lè dáko. Ọba gan, ọba ìlú kò lè sùn kó di ojú méjèèjì inú ààfin. Kò sọba tó tó bẹ́ẹ̀. Kàmáì tí wàá sọ páráàlú. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì, kò mà sẹ́ni tó sọ̀rọ̀ kan pa ẹ̀mọ́. Tẹ́ẹ̀dá bá ní ká méjì, á máa fẹ̀yọ kan ṣera ẹ̀. Wọ́n pa ọba méjì níjọ́ kan náà, wọ́n pa wọ́n lẹ̀ bí ẹran. Àwọn Fúlàní dé ni wọ́n ṣiṣẹ́ yẹn. Àwọn Miyetti Allah, wọn ò sọ kọ́kọ́ o. Àwọn northern elders, they pretended like nothing have happened. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní pé kankan ò ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí Chief Sunday Igboho pè fún òmìnira, wọn ò declare òmìnira, wọ́n pè fún ìjáde nínú Nàìjíríà, wọ́n pè yẹn ní treason. Ṣùgbọ́n ẹni tó pawọ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n terrorize gbogbo the whole of Nigeria, wọn sọ kankan nípa ẹ̀, wọ́n fọwọ́ pa lórí. Ṣe gbogbo alágbọ́kọ̀tà Àsàrí Dòkunbọ̀ sọ? Àsàrí Dòkunbọ̀ ní n tó ń bọ̀ yìí, ó lágbára. Àsàrí Dòkunbọ̀ confirm ẹ̀ fún wa pé wọ́n ń wọlé on million, thousands on a daily basis. Thousands làwọn ni àwọn Fúlàní, làwọn ajagunta táwọn Fúlàní kó wọlé on a daily basis. Ibẹ̀ làwọn ọmọ àlè Yorùbá kan tọ́pàdé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Tí ó bá ń ṣe pé Gani ò relevant mọ́ ni, ó jẹ́ ká máa pariwo Gani nísìnyí báyìí, torí nǹkan tí Gumi sọ yìí, ó show pé it shows that Yoruba leaders don't care about the well-being of we the Yorubas. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, Ọba Ọ̀jájá Ògúnwùsì, Ọba Ẹnìtàn Ọ̀nìrìṣà, Ọ̀rìnkílẹ̀ mìtìtì, àrólé Odùduwà. Bàbá kíyín, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ tiyín pẹ́pẹ́ yìí sí pé ẹ ṣe kọ́kọ́, ẹ má wàá jẹ́ ó tán síbẹ̀. Gumi fi ń yé wa pé ìjọba Nàìjíríà mọbi tí àwọn tó ń gbogbo wà burúkú yìí wà. Ìjọba Nàìjíríà ò lè lọ bá wọn bẹ̀ o. Ìyẹn túmọ̀ sí pé ìjọ tó bá máa kógun dé náà, ìjọba Nàìjíríà ò ní lè gbà wá nílẹ̀ Yorùbá nìyẹn. That is the meaning. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kẹ́nì kankan tàn wá. Ẹ má jẹ́ kéèyàn tàn wá. Òun làwa fi ń sọ fún yín pé àwa ò trust Gani Adams.
Wọ́n àwọn kan ń lo Gani against àwa ọmọ Yorùbá ni. Ṣèbẹ́ rárá tí Gani dá lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí tó rán Dúpẹ́ Onítìrí wá kó wá dáàrin wa rú. Tí ó bá ń ṣe pé àwa ọmọ Yorùbá sìn àti yàtọ̀ sí Yorùbá ti tẹ́lẹ̀, tó bá jẹ́ àwọn ọmọ Yorùbá ti tẹ́lẹ̀ ni, a ti padà lẹ́yìn Chief Sunday Igboho. Ṣùgbọ́n àwa Yorùbá sìn a nígbàgbọ́ nínú ègún kankan, a ò nígbàgbọ́ nínú kéèyàn fojú olóore gúngi. Ẹ wá dúró tí Chief Sunday Igboho ṣe. Ṣèbẹ́ rí ohun tó ṣe ní ọ̀dọ̀ ọba Saliu Gọ̀ngàn. Gbogbo wa la rí ohun tí Chief Sunday Igboho ṣe. Kéèyàn fi ẹ̀mí ẹ̀ lákú, kéèyàn kírú kan tí Chief Sunday Igboho dánwò yìí, kéèyàn dán gbogbo orú ẹ̀ wò, kí wèrè kan wá ní ká fi sílẹ̀ pé janujanu ni, kí wèrè tí ó ṣe kankan kárí tó jẹ́ nǹkan tó nítumọ̀ rí látìgbà tí Gani ọmọ Tápà, ààrẹ ọ̀nà fún, ààrẹ ọ̀nà fún ní Gani Adams, ààrẹ ọ̀nà fún, ààrẹ arẹ́bípa ní Gani Adams. Gbogbo ẹnu ni mo fi sọ ìtàwọn ọmọ ẹ̀ ń sọ sí Chief Sunday Igboho jù báyìí lọ. Bọ̀ àwa onídà ti gbé wọn wá kẹrin, torí pé àwa tá a bá ń gbé wọn wá, à ń promote wọn ni. Ayé ti mọ àwa káàdẹ̀ ní tẹ́ lọ́wọ́ ẹ̀yìn èèyàn wa láíláí. Tí ó bá tiẹ̀ ń ṣe pé àwọn tó ń tẹ̀lé Gani Adams yóò lọ́pọlọ, tí ó bá kí ń ṣe pé kí n tún sọ, tí ó bá kí ń ṣe pé àwọn tó ń tẹ̀lé Gani Adams ààrẹ ọ̀nà fún, tí ó bá ṣe pé orí wọn ò pé, ẹ̀ ń tẹ̀lé yàn látijọ́ yìí, ó lóun jìjàgbara, kò pè fómìnira rí. Ẹ wá dúró iṣẹ́ tí Chief Sunday Igboho ti ṣe àti bàbá wa Bánjí Akíntóyè. Wọ́n register wá sí UNPO, wọ́n ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ tí a fi máa mọ̀ pé yes, à ń lọ ń gbọ́ nípa tí ń súnmọ́ òmìnira. Ìwọ tó ń pera ẹni Gani, iṣẹ́ wo ló ti ṣe nílẹ̀ Yorùbá tó bá lọ jàjà kankan? Thuggery ni. Àìmọye àwọn newspaper tá máa fi back ẹ̀ up, tá máa fi ràn yẹn, tá máa fi ràn ẹ̀yìn èèyàn wa nísìnyí. Gbogbo ìjà tí Gani ń jà láyé, ìjà thuggery ni. Ìjà ń gbàyàwó ọmọọṣẹ́ mi, ìjà wọn ṣe kinní kan, ìjà wọn, gbogbo pípa tẹ̀ ń para yín látijọ́ yìí, nítorí owó àbí nítorí ipò ni. Kò ń ṣe nítorí kọ́mọ Yorùbá bọ́ lóko ẹrú. Òun làwa ṣe sọ wípé a ò fẹ́ tàjẹ̀ sílẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ tẹ bá fẹ́ tá ẹ̀jẹ̀ ara yín sílẹ̀, ẹ máa lọ sínú pé kẹ máa lọ tápà tẹ ti wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jìnnà o. Ẹ wà wọn OPC tí wọ́n para wọn, kọ́mọ Yorùbá láwọn tí wọ́n pa. Tí Gani bá jẹ́ ọmọ ọkọ Yorùbá ni, ṣó máa gbà kí Yorùbá àti Yorùbá máa para wọn? Yorùbá níta bá ń jà bí ká kú kọ́, Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀, kò ń ṣe bí tàwọn ọmọ inú pé Yorùbá máa níta bá ń jà, kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ ayaṣá ni. Kàkà kí kinní kan ṣe kinní kan ẹkùn, oníkálukú á lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kẹwò gbáyé Fáṣeun tó jẹ́ ọ̀gá Gani tí Gani Adams dálẹ̀. Tí Gani bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ṣó máa dálẹ̀ Fáṣeun ni? Ẹ lọ wo gbogbo àwọn ìjà tí Gani ń jà látijọ́ yìí, ìjà anti Yorùbá ni. But torí pé àwa èèyàn a focus síbẹ̀, kò jẹ́ ká mọ̀. Ǹgbà tí wọ́n pa àwọn ọba lẹ́kìtì, wọ́n pa ọba aládé, Gani wá sọ pé yẹn kọ́ pé kọ́ àá láì sọmọ àlùwẹ́sà. Tó bá jọmọ Yorùbá ni, o ò ní sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí. Ibi tí lára tún ba yí ẹ̀ jẹ́, wo voice note tó gbé jáde. Ẹni tí ò tiẹ̀ mọ̀ bóyá o exist, kẹni tí ò tiẹ̀ mọ̀ bóyá o wà láyé, wo bó ṣe ń fẹnu fi bàtà ara ẹ jẹ́, tó rò pé tiẹ̀ ló ń bàjẹ́. Ẹ jẹ́ ń fi àwọn newspaper yẹn wọ̀nyí. Náà ti ráwọn newspaper yẹn, ẹ ti ráwọn newspaper yẹn, ẹ lọ kà á. Ẹ̀yin tẹ́ bá fẹ́ article yẹn, ẹ lọ sórí Facebook page mi, mo ti post ẹ̀ síbẹ̀, ẹ lọ wò ó bẹ́ẹ̀. Gani Adams was known for thuggery. Àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ̀ tán ni wọ́n rí Gani bí hero ni wọ́n ṣe. Ẹ ṣáà rí inú nǹkan tí newspaper yẹn gbé.
Ẹ rí bẹ́ẹ̀ náà, ọmọ Yorùbá tó bá mọ̀tàn á mọ̀ pé anti Yorùbá race ní Gani Adams. Tó bá fèèyàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò túmọ̀ sí pé jọmọ ọkọ Yorùbá. Ẹ wo ohun tí Gani ti fojú wa rí ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n kú nínú ìjà OPC, ọmọ Yorùbá ní gbogbo wọn. Ṣèbẹ́gbọ́n kan tí wèrè kan náà tún sọ lẹ́jọ́ mẹ́ta yìí nínú àwọn ọmọ Gani tó jáde, tó ní ẹ òun ní olórí àwọn OPC ní ṣé Jẹ̀bú ló gbé àbíbí kan, tìjẹ̀bú jáde, tìbàdàn jáde, tí gbogbo everywhere ni wọ́n jáde, torí wọn ò níṣẹ́. Ibi tọ́gà wọn bá tì wọ́n sí lọ máa ń lọ. Ọ̀gá wọn máa ń tì wọ́n bí ìgbà tí Fúlàní bá ń tì ṣiṣẹ́ mọ̀ pé Gani ó tàn mọ́ Núpé, Núpé dẹ̀ tàn mọ́ Fúlàní, so ó wá ń da àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà bíi màálù. Tí ó bá rí bẹ́ẹ̀, ìwọ family man, ó fi iṣẹ́ ẹ lẹ̀, ó fi gbogbo ẹ̀ lẹ̀ pé o fẹ́ jà fún ìran ẹ̀, ó wá rẹ́ni tó ń jàjẹ̀ ní wúlì, ó wá ń gbógun tì, á jẹ́ pé ọmọ àlè Yorùbá ni ẹ́. Ẹni yẹn sọ débi pé ó ní ẹ bàbá ṣe ń jáde náà làwọn náà ṣe máa jáde, táwọn bá tún stop páwọn ò ní stop, pé tá bá dẹ̀ pé wá à ní pè lọ. Olórí burúkú kan tó sọ pé Lájí, tó sọ pé bàbá wa ààrẹ òpìtàn tó mọṣẹ́ ìṣẹ́, ààrẹ Lájí Abbas, tó parọ́ mọ́ wọn, tó ń defame wọn pé wọ́n jí ẹran gbé, wèrè yẹn ní láti máa sọ wípé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ against ti Gani Adams, pé wọ́n máa lọ gbé àṣẹ pé òun máa pa ìyá àti bàbá òun. Lágbára Ọlọ́run, èmi Williams Olúwatósìn kọ ọmọ Ògúnbíyì, mi ní kíkú kankan bí kò ṣe yíyè. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ ń fi inú tó dáa wò mí, ẹ̀ ní kúkú ọ̀wọ̀wọ̀. Ẹni tó bá ní akúkú ọ̀wọ̀wọ̀, bó bá ṣe ń wó òkú jáde ni wọ́n máa wò kú kú wọlé lé wọn. Àfọ̀lá àfọ̀lá tó bá tún kùn ọ̀la tún kùn ọ̀la, ikú èmi kùn ọ̀la, èpè yín tó máa jà mí tó bá kùn ọ̀la tún kùn ọ̀la, èpè yín ò lè mọ̀ àwà. Èpè tẹ ní tí ẹ̀ lè fi lé Fúlàní, èpè tẹ ní tí wọ́n pa ọba méjì níjọ́ kan ṣoṣo, tí wọ́n fìbọn pa ọba sílẹ̀ bígbà tí ọdẹ bá pa ẹtu, bígbà tí ọdẹ bá pa àgbọ̀nrín kalẹ̀, tẹ́jẹ̀ wá ń jò jòjòjòjòjò. Ṣé kò jẹ́ kí yẹn ká Gani lára ní moment yẹn? Tí Gani bá dìde gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tó bínú pàṣẹ tó wọnú gbó, kò sí governor tó máa di lọ́wọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá lè ní ọmọ Yorùbá ní gbogbo ọkọ̀ mọ́kọ́ sí ni wọ́n. Kò sí gómìnà tó máa sọ pé Gani ṣe wọnú gbó Èkìtì lọ fèsì àwọn Fúlàní. Ta ló fẹ́ sọ? Ṣé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fẹ́ sọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wa tí wọ́n dákẹ́, kò ń ṣe pé ni wọ́n dùn sí i. Mo mọ ohun tí mò ń sọ. Bẹ́ẹ̀ ni, mo mọ ohun tí mò ń sọ. Kò ń ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn inú wọn dùn sí i, ṣùgbọ́n position tó wà, wọn lè pàṣẹ pé kó gbèjà wa due to one reason or the other. But ẹni tó bá jáde tán, wọ́n á ṣe bẹ́ẹ̀ nípa àwọn òrí ni. Kò sáyè fún ààrẹ janujanu mọ́, kò sáyè fún ààrẹ ọ̀nà fún mọ́. Gbogbo owó tẹ gbà nígbà ayé Jonathan, kí lẹ fi ṣe sílẹ̀ Yorùbá? Gbogbo owó tẹ gbà fún pipeline, tẹ lobby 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 tí Jonathan kó fún yín, kí lẹ fi ṣe sílẹ̀ Yorùbá? Nígbà tí ó pò olùkọ́ máa sọ̀rọ̀ ẹ, wọ́n kọ́ Oòduà House, ẹ wọ́n kọ́ hall kan, ẹ ṣé yẹn ló ń bá ṣé nǹkan tẹ́gbẹ́ yín wà fún nìyẹn ni? Òpònú ayérádà. Àwa ò ṣe rí Gani kéré sẹ́ni táwa màmá náà ń jáde fún everyday, ṣùgbọ́n níwọ̀n gbà tí a bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ bá kàn wọ́n security, tó bá jẹ́ ká dárúkọ ẹ̀, á dárúkọ ẹ̀, torí wọ́n fi jà wòdì kò lè gbẹ́dìyẹ. Tíwájú bá ṣe lọ, èèyàn ṣe padà sí. Ẹ wo owó àwọn kẹ̀kẹ́, wo Gúnmi àtàwọn àgbààgbà ilẹ̀ Haúsá, kẹwọ́ bọ́ ṣe ń dún mọ̀ wúwu mọ̀ wúwu mọ̀ wúwu mọ́ wa, torí ọmọ pa àláàrẹ̀ ni àláàrẹ̀ Ọ̀nà Kakanfò, torí ọmọ pé a ò lẹ́ni tó fẹ́ jà fún wa. Ẹnì kan ṣoṣo tọ́nà tún gbé dìde tó ń jà fitafita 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 fún wọn Yorùbá, òun ni olórí burúkú ọmọ Gani ẹ̀ túkọjú ìjà sí. Tí Gani bá jẹ́ ọmọ Yorùbá ni, ṣàkọjú ìjà sí Chief Sunday Igboho? Ẹ sọ fún mi.
Ó ní àwa ń jáde, à ń bú òun. Ní gbogbo ìgbà tí Gani fi ṣe voice note tọ́lọ́ ń tú àṣírí ẹ̀ yìí, èyí mélòó nínú wa ló ti ń jáde fún Gani? Nobody. Àti ẹ̀sìn pọ́nlé nígbà yẹn. As back as 2021, à ń jáde, à ń kì, à ń bẹ̀. Nígbà yẹn gan, à ń bẹ̀ àwọn ọba ní àbú wọn. Kẹ́ lè mọ̀ pé anti Yorùbá race ní Gani Adams. Gbogbo ẹnu ni mo fi sọ fọwọ́ níṣó. Àwọn àjẹtẹ máa ń rán síta, ẹ rán wọn síta. Ọlọ́run nìkan ló mọ ọjọ́ tẹ̀dá máa kú. Àwa ta gbójú síta ẹ̀ náà, 50-50 ni. A mọ̀ pé tọ̀ tó bá dé, ó dé náà nìyẹn. Ṣùgbọ́n á wà nínú ìtàn pé Mass B, nígbà tí Gani Adams fẹ́ kógun jalè Yorùbá, Mass B sọ̀rọ̀. Pẹ̀lú ògbó Ọlọ́run, Ọlọ́run tiẹ̀ wá nífẹ̀ẹ́ mi àwa lé irú ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá yìí lọ́wọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ mi wá lé yín lọ́wọ́. Tọ́lọ́run ò bá wà pẹ̀lú èèyàn, kò lè ṣe orúkọ tí à ń ṣe. Ogun kọ́ lóòótọ́, à ń ṣe oríṣiríṣi, ìyẹn kọ́. Ọlọ́run ọba ló ń dúró tì wá. Kéèyàn tó lè fèsì ẹni tó fẹ́ ba ayé Yorùbá jẹ́, ẹni tó fẹ́ jẹ́ kí Yorùbá kú sóko ẹrú, ẹ̀ mọ́ ẹ tá máa fi ṣògùn ni. Òun ló ṣe máa ń dùn mí nígbà míì, nígbà tá a bá ń sọ̀rọ̀, táwọn ọmọ àlè Yorùbá kan tí àwọn náà tún máa attack wa lórí àwọn nǹkan tí wọn ò ní evidence lé. Dájúdájú gan, Gani ló ń rán àwọn èèyàn tó ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ káàkiri. Ó dàbí channel kan tó ń pè ní Yorùbá Tòótọ́. Kò lórí burúkú lé ẹni tó ní channel ní anti Yorùbá ni. Gbogbo nǹkan tó máa dalẹ̀ Yorùbá rú ló máa ń gbé. Àwa mọ̀, channel yẹn náà ló gbé Dúpẹ́ Onítìrí wá. Nísìnyí báyìí, òkòkò tó ti ń fèsì Yorùbá Nation. Ọmọ Gani kan sọ̀rọ̀ kan lánàá, ìyẹn ọmọ idiot tí ó máa ń wọ gíláàsì yẹn, ó ní Yorùbá Nation is a scam, kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation, wọ́n á Nàìjíríà là. Òpònú ni ẹ́. Yorùbá Nation have come to stay. Kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá bàbá yín Gani Adams àti gbogbo àwọn tó yí yín ká, kò sí nǹkan tí bàbá yín máa ṣe sí. Tí Gani bá jẹ́ ní ire ni, ṣé New Era máa yọ lábẹ́? Ṣé Fáṣe wọn á yọ lábẹ́? Ṣé ògbà àwọn tí wọ́n kúrò lábẹ́ Gani, ṣé wọ́n á kúrò ní? Tó bá jẹ́ ní ire, kò dẹ̀ sí nǹkan méjì tí gbogbo wọn tẹnu mọ́, kọ̀ọ̀kan náà ni gbogbo wọn sọ. Ṣèbí ńgbà tẹ́ fẹ́ gbá game yẹn fáwa náà tí ẹran Dúpẹ́ Onítìrí wá, ẹ̀rí bọ́lá òun ṣe ṣẹ́gun Dúpẹ́ Onítìrí tẹ́ pé gbogbo kò sẹ́ni tó ń gbórúkọ ẹ̀ mọ́, torí n ta bá fi àbòsí kó jọ ẹ̀ kò ń last. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmàṣíkà. Oòduà gbèwà, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ah, ó mà ṣe o. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ tọ notification yín. Ẹ̀yin tí Ọlọ́run bá dẹ̀ fọwọ́ tán lọ́kàn, ẹ fún wa ní super sticker, kẹ fún wa ní super chat. Fẹ́yìn tẹ bá ní ìpolówó ọjà tàbí tẹ ní observation nínú fídíò tá a ṣe, tàbí ẹ fẹ́ fún wa ní one information or the other, ẹ pè mí sórí WhatsApp ní o, +234 +234 57 74 79 70, +229 57 74 79 70. Ẹ dẹ̀ lè wo orí YouTube channel mi tàbí orí Facebook mi. Tẹ́bà tí nọ́mbà yẹn tẹ́bà rí tẹ̀ dáadáa. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. God bless you all. I love you all, my fathers and my mothers. Mo dẹ̀ tún fásìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró ṣinṣin, tí ẹ̀ jẹ́ kí ọ́ tẹ̀tí Gani Adams gbé wá, tẹ́ ẹ̀ jẹ́ kọ́tẹ̀ yẹn míì. We love you all.